Kojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú abala ẹ̀kọ́ wa tá a pè ní ṣíṣe ìtumọ̀ Bíbélì. Oríṣiríṣi nǹkan la ti sọ látìgbà tí ẹ̀kọ́ yìí ti bẹ̀rẹ̀, pàápàá jùlọ lórí ìhà tó yẹ ká kọ sí májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun. Nínú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tá a bẹ̀rẹ̀ sí tẹnumọ́ ó ní àwọn abala tó wà nínú májẹ̀mú tuntun. A sọ wípé nínú májẹ̀mú tuntun wípé òun ni a fẹ́ dájú lé báyìí, òun ni a fẹ́ sọ̀rọ̀ dáadáa nípa ẹ̀. Tá a bá wo májẹ̀mú tuntun, májẹ̀mú tuntun, fún àǹfààní àwa tí a bá wo ẹ̀kọ́ tó kọjá, a sọ wípé májẹ̀mú tuntun ó pín sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìsọ̀rí. A rí ìhìnrere mẹ́rin, àbí a rí ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì, a rí àwọn ẹ̀písítélì, àwọn ẹ̀písítélì, a sì rí ìwé ìfihàn, ìwé ìfihàn. Ara àwọn abala tá a sọ wípé májẹ̀mú tuntun pé ó pín sí nìyẹn. Nítorí náà, nínú ẹ̀kọ́ tó kọjá, nǹkan tí mo bẹ̀rẹ̀ sí sọ fún wa òun ni wípé ṣeré yìí tó jẹ́ ìhìnrere mẹ́rin yìí, ìyẹn ni ìwé tá ọ̀kọ́ kàn nínú májẹ̀mú tuntun. Ó sì ní ìhà tí a máa ń kọ sí wọn tá a bá fẹ́ ṣe ìtumọ̀ àwọn nǹkan tó wà níbẹ̀. Ìdí ẹ̀ ni wípé tó jẹ́ wípé ìhà tá a máa ń kọ sí ọ̀kọ̀ọ̀kan fi yàtọ̀, ó ní wípé irú àwọn àkọsílẹ̀ tí wọ́n jẹ́ ó yàtọ̀ síra wọn. Ẹ rí i pé bí àwọn tó bá lọ ṣe literature ni, àwọn tó bá lọ ṣe literature, wọ́n á sọ fún yín wípé oríṣiríṣi àkọsílẹ̀ ló wà. Àkọsílẹ̀ míì wà tó jẹ́ pé ìtàn ni, àkọsílẹ̀ míì wà tó jẹ́ pé lẹ́tà ni, àkọsílẹ̀ míì wà tó jẹ́ pé orin ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn àkọsílẹ̀ ló máa ń wà. Béèyàn sì ṣe ń ṣe ìtumọ̀ irú àkọsílẹ̀ kọ̀ọ̀kan yàtọ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé bá a ṣe ń lọ sínú májẹ̀mú tuntun yìí ní ìsìn, ó yẹ ká bira wa léèrè wípé ìwé tá a bá ń kà lọ́wọ́, pé irú àkọsílẹ̀ wo ni, wípé ṣé ó wà lára ìhìnrere mẹ́rin, ṣó jẹ́ ìwé ìṣe àwọn àpọ́sítélì, ṣó jẹ́ àwọn ẹ̀písítélì. Nínú ẹ̀kọ́ tó kọjá yẹn náà, mo sọ fún wa wípé ṣe rí ìhìnrere mẹ́rin yìí àti ìwé ìṣe àwọn àpọ́sítélì, a pè ní àwọn ìtàn ó sojú mi kòró. Ìyẹn ni pé àwọn tó wà ń bẹ̀ tàbí àwọn tó yẹ pé àwọn tó wà ń bẹ̀ jẹ́rìí fún, àwọn ni wọ́n kọ àwọn nǹkan yẹn sílẹ̀, wọ́n sì kọ gẹ́gẹ́ bí ìtàn ni. Nítorí náà, nínú ẹ̀kọ́ yìí, nǹkan tá a máa fi bẹ̀rẹ̀ òun náà ni àwọn ìhìnrere mẹ́rin yìí. Àwọn ìhìnrere mẹ́rin yìí, ọ̀nà wo, kí ni àwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa wọn? Torí pé tá a bá mọ ìpìlẹ̀ wọn, á mọ ìtumọ̀ nǹkan tí a bá ń kà nínú àwọn ìhìnrere mẹ́rin yìí. Nítorí náà, tẹ́ bá wọ ìhìnrere mẹ́rin yìí, òun náà pín sọ́nà méjì. Òun náà pín sọ́nà méjì. Ìhìnrere mẹ́rin yìí, a lè pè ìkan ní àwọn ìhìnrere mẹ́ta àkàpapọ̀. Àkàpapọ̀, màá sọ ìdí ẹ̀ tí wọ́n fi ń pè ní àkàpapọ̀ àti nǹkan tó túmọ̀ sí inú èdè Gẹ̀ẹ́sì. Èkejì, ó ní ìhìnrere Jòhánù, ìhìnrere Jòhánù, ìhìnrere ti Jòhánù. Ṣe rí àwọn ìhìnrere mẹ́ta àkọ́kọ́ yìí nínú mẹ́rin yẹn, àwọn ìhìnrere mẹ́ta àkọ́kọ́ yìí, ó ní ìwé Matthew, Mark àti Luke. Ìdí ẹ̀ tá fi ń pè wọ́n ní àkàpapọ̀, nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n ń pè ní synoptic. Synoptic náà ń pè nínú èdè Gẹ̀ẹ́sì. Ẹ máa gbọ́ tẹ́ máa ń sọ wípé, tẹ́ bá gbọ́ táwọn kan máa sọ wípé synoptic gospel, wọ́n á pè ní synoptic gospels. Ìdí ẹ̀ tí wọ́n fi ń pè ní synoptic yẹn, òun ni wípé ṣe rí àwọn ìhìnrere mẹ́ta yẹn, ẹ rí i pé wọ́n yàtọ̀. Ẹni tó bá máa ń ṣàkíyèsí nǹkan tó bá ń kà dáadáa nínú Bíbélì, ẹ rí i pé wọ́n yàtọ̀ sí ìhìnrere Jòhánù díẹ̀. Ìdí ẹ̀ ni wípé ní ìhìnrere mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́ yẹn, ẹ rí i pé àwọn ìtàn tó wà ń bẹ̀ wọ́n jọra wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn tẹ́ ẹ rí ní Matthew, ẹ rí ní Mark, ẹ rí ní Luke náà, ọ̀pọ̀lọpọ̀ wọn báyẹn wọ́n jọra wọn. Nítorí náà, a sọ wípé nínú èdè Gẹ̀ẹ́sì, a sọ pé wọ́n ní parallel story. Nítorí náà, wọ́n máa ń kà á papọ̀ ni. Tá a bá fẹ́ mọ ìtàn tó ṣẹlẹ̀ nípa nǹkan kan ní ìsìn, fún àpẹẹrẹ, ká sọ pé ìtàn obìnrin onísun ẹ̀jẹ̀ là ń sọ tó wà nínú ìwé Máàkù orí 5, á rí nínú ìwé Mátí orí 8 náà. Tá a bá fẹ́ mọ gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ìtàn yẹn, kí ni nǹkan tá a ṣe?
Á ka èyí tí Máàkù kọ sílẹ̀, á tún ka èyí tí Matthew náà kọ sílẹ̀, ní ìtàn nǹkan tó ṣẹlẹ̀ gangan fi ráàyè yé wa pé ṣé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. Nítorí pé gẹ́gẹ́ bí mo sọ pé àwọn ìwé yìí wọ́n jẹ́ ìtàn ó ṣojú mi kòrò. Nítorí pé wọ́n jẹ́ ìtàn ó ṣojú mi kòrò, fún àpẹẹrẹ nísìnyí tó yẹ pé àwa náà tá a bá rán èèyàn lọ síbì kan, bóyá a ní iléeṣẹ́ ìròyìn nísìnyí, tá a wá rán èèyàn lọ síbì kan pé lọ́ọ́ kọ ròyìn nípa ìṣẹ̀lẹ̀ kan báyìí tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tí ìṣẹ̀lẹ̀ nìkan péré la rán, tá a rán èèyàn kan, èèyàn méjì, èèyàn mẹ́ta, tá a rán bí èèyàn mẹ́ta lọ́ọ́ kọ ìtàn lórí ìṣẹ̀lẹ̀ kan náà, tí gbogbo wọn náà tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì lọ síbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀, ẹ rí wípé nígbà tí wọ́n ó bá dé, lóòótọ́ wọ́n sọ wípé nǹkan yẹn ṣẹlẹ̀, gbogbo wọn ó kọ nínú àkọsílẹ̀ wọn wípé nǹkan yẹn ṣẹlẹ̀, ojú wa rí báyìí báyìí ló ṣojú wa, ṣùgbọ́n ọ̀nà tẹ́nìkọ̀ọ̀kan ó fi gbé nǹkan yẹn kalẹ̀ ó yàtọ̀. Lóòótọ́ ìṣẹ̀lẹ̀ kan náà ló ṣẹlẹ̀, ènìyàn kan lè sọ bẹ́ẹ̀, èèyàn kan lè débẹ̀, èèyàn kan lè sọ náà àkọsílẹ̀ tiẹ̀ pé nígbà tí adé oríta challenge o ní Ìbàdàn, nǹkan tó ṣẹlẹ̀ ni pé a rí àwọn ọlọ́kadà àti àwọn onímọ́tò tí wọ́n ń jà. Èèyàn kejì lè kọ wípé a gbọ́ wípé àwọn ọlọ́kadà tó onímọ́tò ló ń jà, ṣùgbọ́n nǹkan tó fa ìjà wọn òun ni wípé onímọ́tò gbá ọlọ́kadà kan. Ẹnì kìíní ò kọ̀ yẹn sínú ìtàn tiẹ̀. Ẹnì kẹta ó wá sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ ni pé láti àná lé àwọn onímọ́tò àti ọlọ́kadà ni wọ́n ti ń bára wọn jà, a tún wá rí i pé ìjà yẹn tẹ̀síwájú lónìí, ṣùgbọ́n nǹkan tí ó so gbogbo àwọn àkọsílẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ òun ni pé àwọn onímọ́tò àti ọlọ́kadà wọ́n ń bára wọn jà. Nǹkan tó ṣe pàtàkì jù nínú ìtàn wọn nìyẹn. Ṣùgbọ́n láti wá rí gbogbo àwọn nǹkan tó rọ̀ mọ́ ìtàn yẹn, a ní láti ka àkọsílẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Nítorí náà a lè sọ wípé àkọsílẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta nínú èdè Gẹ̀ẹ́sì ó wà synoptic, ìyẹn ni pé ó ní parallel láàrin wọn. Nítorí náà la fi ń pe àwọn ìhìnrere mẹ́ta yẹn ní ìhìnrere àkàpapọ̀. A gbọ́dọ̀ kà papọ̀ ní synoptic gospel, a gbọ́dọ̀ kà wọ́n papọ̀. Eléyìí ìhìnrere ti Jòhánù, ìyẹn fẹ́ yàtọ̀ díẹ̀. Màá sọ nípa ìyàtọ̀ tó wà láàrin àwọn àti àwọn ìhìnrere àwọn àkàpapọ̀ yìí, ìhìnrere mẹ́ta yẹn àti ìhìnrere Jòhánù. Ẹ já wo ìyàtọ̀ tó wà láàrin wọn. Ẹ rí i pé tẹ bá ka ìhìnrere Jòhánù, nínú ìhìnrere Jòhánù, bí ìhìnrere Jòhánù gan ṣe bẹ̀rẹ̀, ẹ mọ̀ wípé ó yàtọ̀ sí àwọn ìhìnrere mẹ́ta tó ṣáájú. Mo rántí pé nígbà tá a wà ní iléèwé girama, tí a bá ń ṣe àkíkà àwọn abala ìwé nínú èdè Gẹ̀ẹ́sì, tá a sọ pé bóyá à ń kàwé fún comprehension, tí wọ́n ń pè ní comprehension nínú níléèwé girama, ìkan náà àwọn olùkọ́ wa ó sọ nǹkan kan fún mi. Ó ní pé tó o bá fẹ́ mọ nǹkan tí wọ́n kọ sí inú abala kan, kọ́kọ́ wo gbólóhùn tí wọ́n fi bẹ̀rẹ̀. Ó ní wípé akèrègbè ni ó sọ ibi tá a ti tokùn bọ̀, wípé gbólóhùn àkọ́kọ́ yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó máa ń fi hàn wá nǹkan tí wọ́n ó tẹ̀síwájú láti máa sọ nínú abala yẹn. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Bíbélì rí, torí pé àkọsílẹ̀ ní Bíbélì. Ẹ jẹ́ ní tiẹ̀ sọ fún wa pé àwọn tó ṣe àkọsílẹ̀ àwọn ìwé Bíbélì gan, nígbà tí wọ́n ń kọ àwọn ìwé yẹn, kì í ṣe díẹ̀ táwa fi ń kà ní ìsìn ni wọ́n fi ń kọ. Ìyẹn ni pé wọn ò ní wa lọ́kàn wípé àwọn kan ó wà ó ní 2,000 ọdún lẹ́yìn ìgbà tí mò ń kọ̀wé yìí tí wọ́n máa kà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìdí tí wọ́n fi ń kọ́ ní ìgbà yẹn tá à ń pè ní immediate purpose tí wọ́n fi ń kọ́. Ṣùgbọ́n nígbà ó yá ni ẹ̀mí Ọlọ́run ló fún àwọn èèyàn ní ìṣípayá láti ṣe àkópapọ̀ àwọn ìwé yẹn gẹ́gẹ́ bí ìwé mímọ́. Ìyẹn ọ̀rọ̀ ọjọ́ míì ni, mi ò fẹ́ sọ nípa ìyẹn lọ títí torí pé mi ò fẹ́ kí àyàbá wa pọ̀ jù. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún wa ni pé tá a bá ti wo bí ìwé ṣe bẹ̀rẹ̀, á wo á ti mọrú ìwé tó jẹ́ láti bẹ̀rẹ̀. Tẹ́ bá wo ìrere Jòhánù, ẹ já wo ìrere Jòhánù, ìrere Jòhánù, tàbí ká tó lọ wo ìrere Jòhánù, ẹ jẹ́ ká wo ìrere Matthew. Ìrere Matthew, torí òun la kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nínú májẹ̀mú tuntun, àbí? Ìrere Matthew orí 1 ẹsẹ̀ 1, ó ní ìwé ìran Jésù Kristi, ọmọ Dáfídì, ọmọ Abrahamu. Ọmọ Abrahamu bí Isaki, Isaki sì bí Jacob, Jacob sì bí Juda àti àwọn arákùnrin rẹ̀. Ó tẹ̀síwájú. Matthew nìyẹn. Ẹ já wo ti Máàkù. Máàkù orí 1 ẹsẹ̀ 1, ó ní ìbẹ̀rẹ̀ ìhìnrere Jésù Kristi ọmọ Ọlọ́run, bí a ti kọ́ nínú ìwé wòlíì Àìsáyà: kíyèsí, mo rán oníṣẹ́ mi síwájú rẹ, ẹni tí yóò tún ọ̀nà rẹ ṣe níwájú rẹ. Ohùn ẹnìkan tí ń kígbe nínú ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, Ẹ ṣe ojú ọ̀nà rẹ̀ tọ́. Jòhánù dìde. Nítorí náà ìyẹn tẹ̀síwájú, ó sọ wípé ọmọ Ọlọ́run ni Jésù yìí o. Ó wá ń sọ nípa iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ Jòhánù. Ẹ já wo ìwé Lúùkù, ẹ já wo èyí tí Lúùkù kọ. Lúùkù ń tiẹ̀, ó ń kọ̀wé sí èèyàn kan ni, orúkọ ẹni tí ń jẹ́ Tíòfílù ni orúkọ ẹni tó ń kọ̀wé sí. Nítorí náà ẹ já màá fò sí ẹsẹ̀ ìkarùn-ún, torí pé ẹsẹ̀ kìíní sí ìkẹrin ó ń sọ nípa ìpìlẹ̀ ìwé yẹn ni, a sì máa débẹ̀ nínú ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n màá fò sí ẹsẹ̀ karùn-ún ní ìsìn. Ó ní nígbà ọjọ́ Hẹ́rọ́dù ọba Jùdíà, àlùfáà kan wà ní ipa ti Abia, orúkọ rẹ̀ a máa jẹ́ Sekaraya, aya rẹ̀ sì ṣe ọ̀kan nínú àwọn ọmọbìnrin Árónì, orúkọ rẹ̀ a máa jẹ́ Elizabeth. Kí ni nǹkan tó ń ṣe mẹ́yẹn? Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìtàn Jòhánù, ẹni tó jẹ́ oúnṣẹ́ tó ṣáájú Kristi láti kéde Kristi fáwọn èèyàn, ọ̀nà náà fi bẹ̀rẹ̀. Ẹ wo bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe bẹ̀rẹ̀. Ìkan bẹ̀rẹ̀ pẹ̀lú wípé Jésù yìí o, láti inú ìran Dáfídì ló ti wá o, bó ṣe tan mọ́ Dáfídì lélẹ́yìí o, ó tan mọ́ Abrahamu, ó tan mọ́ Isaki, ó tan mọ́ Jacobu, Juda àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó fi yẹn bẹ̀rẹ̀. Matthew nìyẹn. Máàkù ńkọ́? Máàkù náà fi ìtàn Jòhánù onítẹ̀bọmi ó fi bẹ̀rẹ̀. Nígbà tí eléyìí náà sọ̀rọ̀ ńkọ́, ìyẹn ni Lúùkù, òun náà ṣe bẹ́ẹ̀. Ẹ wá já wo ìwé Jòhánù, ẹ wo bí Jòhánù ṣe bẹ̀rẹ̀ tiẹ̀. Jòhánù orí 1 ẹsẹ̀ 1: lí àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì lé ọ̀rọ̀ náà. Ṣe rí i pé ìyàtọ̀ wà ń bẹ̀? Nítorí náà ìyàtọ̀ tó wà ń bẹ̀ ó ní pé tẹ́ bá wo mẹ́ta yìí, Matthew, Máàkù àti Lúùkù, wọ́n kọ̀rọ̀ bí ẹni ń kọ, bí ẹni ń kọ kí ni o, bí ẹni ń kọ ìtàn, bí ẹni tó ń kọ ìtàn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe kọ ọ̀rọ̀ bí ẹni tó ń kọ ìtàn. Ṣùgbọ́n ìrere Jòhánù kò bẹ̀rẹ̀ bí ẹni tó ń kọ ìtàn, ó bẹ̀rẹ̀ pẹ̀lú bí ẹni tó ń ṣe ìkọ́ni, bí ẹni tó ń ṣe ìkọ́ni, bẹ́ẹ̀ ló ń ṣe bẹ̀rẹ̀. Nítorí náà nínú ìrere Jòhánù, ọ̀pọ̀lọpọ̀ nǹkan táàrí ń bẹ yóò ní í ṣe pẹ̀lú ìkọ́ni, pàápàá jùlọ ìkọ́ni nípa ẹni tí Jésù jẹ́. Nítorí náà tá a bá ń sọ wípé ìwé májẹ̀mú titun wo ló kọ́ wa jù nípa ẹni tí Jésù jẹ́, pàápàá jùlọ nípa ti ẹ̀mí, torí á sì yàtọ̀ nínú méjèèjì, nípa ẹni tí Jésù jẹ́ nípa ti ara àti ẹni tó jẹ́ nípa ti ẹ̀mí. Mo ti sọ̀rọ̀ nípa ẹ̀rí nínú ẹ̀kọ́ yìí náà ni, ṣùgbọ́n a ó tún ṣàlàyé ẹ̀ síwájú dáadáa. Nítorí náà a ó rí wípé nínú ìwé Jòhánù, òun ló kọ́ wa jù nípa ẹni tí Jésù jẹ́ nípa ti ẹ̀mí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àwọn gbólóhùn tó fẹ́ wọ́pọ̀ jù nínú ìwé yẹn, ó ní èmi ni, èmi ni ọ̀nà, èmi ni òtítọ́, èmi ni ìyè, mo ní ìyè nínú mi, bàbá mi fún mi ní ìyè, kò sẹ́nikẹ́ni tí ó lè ní ìyè tí ò bá tọ̀ ọmọ wá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan tó fi hàn wípé Jésù yìí ṣe èèyàn lásán, àwọn ló pọ̀ jù nínú ìwé Jòhánù. Nítorí náà ìwé Jòhánù jẹ́, ìhìnrere Jòhánù jẹ́ ìwé ìkọ́ni nípa ẹni tí Jésù jẹ́. Nínú èdè Gẹ̀ẹ́sì a lè sọ pé the book of John is a Christological material. Ìyẹn ni pé ó ń sọ fún wa nípa ìṣẹ̀dá ẹni tí Jésù jẹ́ jùlọ, ìwé Jòhánù. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ rí i pé àwọn ẹlẹ́sìn kan, àwọn pàápàá jùlọ àwọn mùsùlùmí, nígbà míì tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ torí òye wọn nípa ìwé Jòhánù, wọ́n máa ń sọ wípé torí pé ó pẹ́ kí wọ́n tó kọ̀wé Jòhánù, ìwé Jòhánù jẹ́ ọ̀kan nínú àwọn ìwé tá a kọ gbẹ̀yìn nínú májẹ̀mú láéláé. Wọ́n á máa ń gbàgbọ́ wípé torí wípé àwọn èèyàn wọ́n ti wá sọ Jésù dọlọ́run lẹ́yìn ìgbà tí Jésù ti lọ tó kù láyé yìí, ni wọ́n fi wá kọ̀wé Jòhánù láti lè fi ṣe àfikún iṣẹ́ ìránṣẹ́ Jésù, láti lè máa fi yí àwọn ènìyàn wípé Ọlọ́run ló jẹ́, wípé kì í ṣe bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n irọ́ ni nǹkan tí wọ́n sọ yẹn. Màá sì ṣàlàyé ẹ̀ dáadáa bá bá ṣe ń lọ nínú ẹ̀kọ́ yìí wípé ó ní díẹ̀ tí wọ́n fi kọ̀wé Jòhánù bẹ́ẹ̀. Kì í ṣe wípé Jòhánù ń kọ nǹkan tó jẹ́ wípé kò sí nílẹ̀ tẹ́lẹ̀, kì í ṣe pé Jòhánù tiẹ̀ ń kọ nǹkan tó jẹ́ wípé Jésù ò sọ. Ṣùgbọ́n nígbà tá a bá débẹ̀, á wo ẹ̀rí lẹ́nu àwọn mẹ́ta yìí, àwọn Matthew, Mark àti Luke, àti ẹ̀ní fọwọ́kànwé Jòhánù, ká lè mọ̀ wípé nǹkan tí Jòhánù ń kọ kì í ṣe àfikún Lórí ẹ̀kọ́ nípa ìṣẹ̀dá Jésù, Christology, kì í ṣe àfikún. Nǹkan tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ ni, nǹkan tí gbogbo onígbàgbọ́ àti gbogbo àwọn àpòstélì sì ń kọ́ ni gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Jésù á ràn wá lọ́wọ́. Nítorí náà, ibi tá a dé yìí ni pé mo fẹ́ ká mọ̀ wípé àwọn ìhìnrere mẹ́ta yìí, wọ́n yàtọ̀ sí ìhìnrere Jòhánù nípa nǹkan tá a fi wọ́n ṣàlàyé, nípa nǹkan tá a fi wọ́n ṣàlàyé. Nítorí náà, ọ̀nà tí wọ́n fi kọ́, ní èdè Gẹ̀ẹ́sì style of writing, ọ̀nà tí wọ́n fi kọ àwọn ìhìnrere mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n kọ wọ́n bí ìtàn ni, bí ìgbà tí wọ́n bá ń sọ̀tàn fún yàn. Wọ́n ní irú àwọn gbólóhùn tí ẹnìkọ̀ọ̀kan tó ń lò láàárín mẹ́tẹ̀ẹ̀ta yìí náà tó yàtọ̀ díẹ̀díẹ̀ síra. Pàápàá jùlọ tẹ́ bá wo Matthew, ẹ rí i pé nínú àkọsílẹ̀ Matthew, tẹ́ bá kà, tẹ́ bá fiyèsí nǹkan tẹ́ bá ń kà, ẹ rí i pé ó ní bí Matthew ṣe máa ń ṣàlàyé nǹkan. Ara ọ̀nà tí Matthew fi máa ń ṣàlàyé nǹkan ni pé Matthew ó kọ ìtàn, ṣùgbọ́n yóò wá fi àwọn abala Bíbélì tàbí àwọn àsọtẹ́lẹ̀ tó ti wà nù Tóra, nù májẹ̀mú láíláí, yóò fi ṣe àtìlẹ́yìn fún nǹkan tó ń sọ wípé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ sí Jésù o, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ nù iṣẹ́ ìránṣẹ́ Jésù, tàbí nǹkan báyìí ni Jésù ṣe, tàbí nǹkan báyìí ni Jésù sọ. A wá sọ wípé kí ìwé mímọ́ kí ó lè ṣe wípé. Nítorí náà, gbólóhùn tá a sọ pé kí ìwé mímọ́ kí ó lè ṣe wípé yẹn, ó wọ́pọ̀ nínú àkọsílẹ̀ Matthew. Ṣùgbọ́n tẹ́ bá wo ti Lúùkù àti Máàkù, ó lè má wọ́pọ̀ tó ti Matthew, ṣùgbọ́n kì í ṣe pé àwọn náà ò mọ̀ nípa ẹ̀. Ó kàn jẹ́ pé bí ẹnì kọ̀ọ̀kan ṣe máa ń kọ̀wé ni ó ṣe máa ń ṣe àgbékalẹ̀. Sẹ́yìn pé Bíbélì, a sọ pé bóyá wọ́n sọ Bíbélì kalẹ̀ látọ̀run, wípé bóyá orí òkè kan lẹ́nìkan ti lọ gbà. Rárá, kò sí nǹkan bẹ́ẹ̀ tó jọ bẹ́ẹ̀ nù gbàgbọ́ Kìrìsìtẹ́nì. Àwọn ènìyàn lọ́lọ́run fún ní ìṣípayá láti kọ gbogbo àwọn nǹkan tí wọ́n ń kọ sílẹ̀. Tẹ̀yàn tọ́lọ́run bá sì fún yàn ní ìṣípayá láti kọ nǹkan sílẹ̀, ìyẹn ò túmọ̀ sí wípé Ọlọ́run ń pè sí èèyàn létí. Nítorí náà, bí èèyàn ṣe máa ń kọ nǹkan yóò fara hàn nínú àkọsílẹ̀ rẹ̀. Fún àpẹẹrẹ nísìn, ẹni tó bá ti ń gbọ́ mi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ ti mọ̀ bí mo ṣe máa ń sọ̀rọ̀. Ẹlòmíín wà tó jẹ́ pé yóò sọ̀rọ̀ òtítọ́ kan náà tí mò ń sọ, ṣùgbọ́n àgbékalẹ̀ tòun ó yàtọ̀. Nítorí náà, a rí ìyẹn náà nínú àwọn ìhìnrere mẹ́rin yìí. Nítorí náà, gbogbo nǹkan tá à ń ṣàlàyé nísìn, ó ní kíni o, ó ní àwọn ìhìnrere mẹ́rin. Torí bá bá ṣe ń ka Bíbélì wa, ara àwọn ibi tó pọ̀ jù nínú májẹ̀mú tuntun, òun náà ni àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin yìí. Ìdí ẹ̀ ló fi ṣe pàtàkì kó yé wa nípa ìhà tá a kọ sí wọn àti bá a ṣe ń kà wọ́n, bá a ṣe ń mọ ìtumọ̀ nǹkan tó wà nínú wọn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. A sọ wípé àwọn ìtàn inú ìhìnrere yìí, wọ́n jẹ́ àṣà àtọwọ́dọ́wọ́ tí a lè gbẹ́kẹ̀lé, nítorí pé Pọ́ọ̀lù tí kò sí nínú àwọn ìtàn náà, ó tọ́ka sí ọ̀rọ̀ Jésù kí wọ́n tó kọ àwọn ìwé ìhìnrere náà. Nǹkan tí mò ń sọ nínú àkọsílẹ̀ mi tó wà níbí tí mò ń kà fún wa yìí, ó ní pé mo fẹ́ ká mọ ìpìlẹ̀ àwọn ìwé yìí. Ṣé mọ̀ pé téèyàn bá mọ ìpìlẹ̀ ìwé, yóò jẹyọ nípa ìhà téèyàn ó kọ sí àti bí èèyàn ó ṣe ṣètumọ̀ ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa wípé tí a bá fẹ́ ka ẹsẹ̀ Bíbélì kan tàbí abala Bíbélì kan, ara nǹkan tó ṣe pàtàkì jù ni pé ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn. Nínú èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ń pè ní context. Ìyẹn ni pé ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń lọ lọ́wọ́ nígbà yẹn? Ipò wo ni ẹni tó kọ, ẹni tí wọ́n kọ sí, ipò wo ló wà, àti kí ni ìdí ẹ̀gán tí wọ́n fi kọ́? Gbogbo àwọn nǹkan yẹn, ó jẹ́ nǹkan tí ó máa ràn yàn lọ́wọ́ láti mọ ìtumọ̀ nǹkan téèyàn ń kà. Gbogbo àwọn nǹkan yẹn ṣe pàtàkì. Nítorí náà, a sọ wípé ìhìnrere mẹ́rin yìí kì í ṣe pé wọ́n kọ́ nítorí wípé wọ́n kàn fẹ́ kí ó jẹ́ ara Bíbélì tá a mọ̀ sí Bíbélì lónìí. Kì í ṣe díẹ̀ tí wọ́n fi kọ́ nìyẹn. Ṣe rí àwọn ìtàn tó wà nínú ẹ̀, bó o la ṣe lè mọ̀ wípé ó yẹ ká gbẹ́kẹ̀lé àwọn ìtàn tó wà nínú ẹ̀? Torí pé téèyàn bá ń kàwé kan ní ìsìn, ṣùgbọ́n tẹ́ mọ̀ wípé Ẹni tó máa ń ẹni tó kàwé, ẹni tó kọ̀wé yẹn wípé onírọ́ ni, irọ́ ló máa ń pa ní gbogbo gbà. Kò sí bẹ́nu ẹ ṣe dùn tó nínú ìwé yẹn, ẹ ní fẹ́ gbọ́ nǹkan tó ń sọ, nítorí pé ẹ ti mọ̀ yín pé onírọ́ ni. Nítorí náà, àwọn ìtàn tó wà nínú ìhìnrere mẹ́rin yìí, bó o la ṣe lè mọ̀ wípé òótọ́ ni àwọn ìhìnrere yẹn? Ìpìlẹ̀ àwọn ìtàn yẹn ó ní pé wọ́n jẹ́ àwọn ìtàn àtọwọ́dọ́wọ́ nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n jẹ́ ìtàn. Kí ni díẹ̀ tá a pè ní ìtàn àtọwọ́dọ́wọ́? Ìtàn àtọwọ́dọ́wọ́, tẹ́lẹ̀mí bá gbọ́ báyìí nísìnyí, á rò pé nǹkan tá à ń sọ ni pé bóyá kì í sọ̀rọ̀ Ọlọ́run. Á sọ pé kì í sọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tá à ń sọ ni pé nítorí nígbà yẹn, nígbà tí ìgbàgbọ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn wo ló bẹ̀rẹ̀? Àwọn tó ń jẹ́ ọmọ lẹ́yìn Jésù, àwọn àpòstélì, àbí àwọn náà bẹ̀rẹ̀ rẹ̀. Nítorí náà, àwọn nǹkan tá à ń kà nínú ìtàn lénìí nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin yẹn, àwọn nǹkan tó jẹ́ wípé ojú wọn ló ṣe ni. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tí àwọn nǹkan yẹn sojú wọn, wọ́n sì wà láàyè nígbà yẹn, nígbà tí ìgbàgbọ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Nítorí náà, wọ́n nílò kẹ́nikẹ́ni ó kọ nǹkan yẹn sínú ìwé fún wọn, nítorí pé ojú wọn ló ṣe. Tí wọ́n bá sọ wípé Jésù nísìn ó rìn lórí omi, sẹ́yìn pé fún àwa kankan Mátí orí 14, a kàn ń wò pé Jésù máa rìn lórí omi o. Fún àwọn, ojú wọn ló ṣe. Tí wọ́n bá sọ pé Jésù Kristi, nígbà tí Jòhánù tó kọ àkọsílẹ̀ pé Jésù Kristi ó jí Lásárù dìde kúrò nínú òkú, wọn ò nílò ẹnikẹ́ni láti kọ sínú ìwé fún wọn, ojú wọn ló ṣe. Tí wọ́n sọ pé lóòótọ́ ni wọ́n kan Jésù mágbélébùú ló sì jíǹde ní ọjọ́ kẹta, ojú wọn ló ṣe. Nítorí náà, nígbà tí ìgbàgbọ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn tí wọ́n ń darapọ̀ mọ́ wọn, nǹkan tí táwọn àpọ́sẹ́lì ń ṣe ni pé wọ́n ń sọ ìtàn yẹn fún wọn. Nítorí náà, tí wọ́n bá sọ ìtàn yẹn, wọ́n á sọ láti ìbí Jésù, àtìgbà tí wọ́n ti bí Jésù, wọ́n á wá sọ títí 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 débi ibi tí wọ́n ti mú Jésù, tí wọ́n ti pa Jésù, àti bí Jésù ṣe jíǹde. Ìdí ẹ̀ nìyẹn tá a fi ń pè ní ìhìn rere, ìròyìn rere. Ẹ rí i pé àwọn ìwé mẹ́rin yẹn, kí lórúkọ tá a pè wọ́n? Tá a pè wọ́n o, a pè wọ́n ní ìròyìn rere, ìhìn rere, ìhìn rere Matthew, ìhìn rere Mark, ìhìn rere Luke àti ìhìn rere Jòhánù. Kí ni ìdí ẹ̀ tẹ́ fi ń pè wọ́n ní ìhìn rere? Ìdí ẹ̀ ni wípé èkínní, ìdí ẹ̀ tẹ́ fi ń pè wọ́n ní ìhìn rere, ẹ já wò. Èkínní òun ni wípé àsọtẹ́lẹ̀ ti wà nílẹ̀ nínú Tóra, nínú ìwé májẹ̀mú láéláé. Àwọn àsọtẹ́lẹ̀ ti wà látẹnu àwọn wòlíì tí wọ́n ti lọ. Èkínní, ìlérí Ọlọ́run ti wà nílẹ̀. Nítorí náà, ìlérí tọ́lọ́run ṣe látìgbà tó ti ṣèlérí fún Ábúráhámù láti Genesis orí 12, ìlérí yẹn ti wà nílẹ̀. Nítorí náà, kí wàá ní ìròyìn rere? Ara àròyìn rere ó ní wípé àsọtẹ́lẹ̀ àti ìlérí Ọlọ́run yìí ó wá sí kí ni o? Ó wá sí ìmúṣẹ. Ìmúṣẹ, ó wá sí ìmúṣẹ. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé nígbà tí Matthew ó kọ àkọsílẹ̀ tiẹ̀, ó kọ wípé Jésù sọ lórí igi àgbélébùú wípé ó parí. Eléyìí tó túmọ̀ sí wípé ó wá sí ìmúṣẹ, torí ọ̀rọ̀ tí Jésù lò, plero tó lò lórí igi àgbélébùú, ọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n máa ń lò nígbà téèyàn bá ṣèlérí nǹkan tó wá mú nǹkan yẹn ṣẹ ni, tàbí tó yẹ pé bóyá nǹkan wá sí kíkún, tó wá sí ẹ̀kúnrẹ́rẹ́ ni wọ́n ń lo ọ̀rọ̀ yẹn fún wípé ó parí. Nítorí náà, kì í ṣe ẹsẹ̀ Bíbélì téèyàn kàn mú tí ó kàn máa túmọ̀ ẹ̀ bó bá ṣe wù ú wípé ohunkóhun tó bá ń ṣe ọ́ lẹ́nìí, Jésù sọ wípé ó parí, ó parí nìyẹn.
Tí o bá ní ìṣòro kan ṣe lórí òwò rẹ ni, lórí ọjà rẹ ni, lórí iṣẹ́ rẹ ni, Jésù sọ wípé ó parí, ó parí nìyẹn. Kì í ṣètúmọ̀ ẹ̀ nìyẹn. Ìtumọ̀ ẹ̀ ó ní wípé àwọn àsọtẹ́lẹ̀ ti wà ńlẹ̀, ìlérí Ọlọ́run ti wà ńlẹ̀. Gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú sí Jésù, nínú bí wọ́n ṣe bí, títí gbogbo ẹ̀kọ́ tó kọ́, títí gbogbo nǹkan tó sọ àti nǹkan tó ṣẹlẹ̀ sí, nípa wípé wọ́n mú, nípa wípé ó lọ sórí àgbélébù, nípa wípé ó lo ọjọ́ 3, ó kú fún ọjọ́ 3, nípa wípé ó jíǹde kúrò nínú òkú, gbogbo àwọn nǹkan yẹn kí ló jẹ́? Ó jẹ́ ìmúṣẹ ìlérí Ọlọ́run àti àsọtẹ́lẹ̀ tí àwọn wòlíì inú májẹ̀mú láéláé tí wọ́n ti sọ. Ẹ sì rí wípé tẹ bá ka ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, àwọn nǹkan tó wà nínú ẹ̀ nìyẹn. Nítorí náà, níbẹ̀rẹ̀, nǹkan tí àwọn àpọ́stélì tí wọ́n máa ń sọ tí wọ́n bá ń wàásù ìhìnrere, bóyá wọ́n ń wàásù fún àwọn Júù ni o, wọ́n ń wàásù fún àwọn tí ì ṣe Júù ni o, gbogbo ìgbèríko àti ìlú tí wọ́n ti ń wàásù, kí ni wọ́n máa ń sọ fún wọn? Wọ́n máa ń sọ fún wọn nípa ìgbésí ayé Jésù àti nǹkan tó ṣẹlẹ̀ sí àti bí ó ṣe kú àti bó ṣe jíǹde. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ, ẹ jẹ́ á wo àpẹẹrẹ, torí ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 10, Ìṣe àwọn Àpọ́stélì orí 10, ká wo nǹkan tí Pétérù ṣe ń bẹ̀. Ìṣe àwọn Àpọ́stélì orí 10, ẹ jẹ́ ká láti ẹsẹ̀ 34 yẹn ní ẹsẹ̀ 34. Ó ní Pétérù sì ya ẹnu rẹ̀, ó sì wí pé nítòótọ́ mo wòye pé Ọlọ́run kì í ṣe ojúsàájú ènìyàn, ṣùgbọ́n ní gbogbo orílẹ̀-èdè ẹni tí ó bá bẹ̀rù rẹ̀ tí ó sì ń ṣiṣẹ́ òdodo, ẹni ìtẹ́wọ́gbà ní lọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tí Olúwa Ọlọ́run rán sí àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí ó wàásù àlàáfíà nípa Jésù Kristi, òun ni Olúwa ohun gbogbo. Ẹ̀yin náà mọ ọ̀rọ̀ náà tí a kéde rẹ̀ yíká gbogbo Jùdíà, tí a bẹ̀rẹ̀ sí láti Gálílì wá lẹ́yìn baptísímù tí Jòhánù wàásù rẹ̀, àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ó ń kiri ṣe oore, tí ó ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Àwa sì ní ẹlẹ́rìí gbogbo ohun tí ó ṣe ní ilẹ̀ àwọn Júù àti ní Jerúsálẹ́mù, ẹni tí wọ́n pa, tí wọ́n sì gbé kọ́ sí orí igi. Òun ni Ọlọ́run jíǹde ní ijọ́ kẹta, ó sì fi hàn án ní gbangba. Hallelujah. Sẹ́ni nǹkan tí Pétérù sọ fún wọn bẹ́ẹ̀ yẹn, kí ni Pétérù sọ? Ó sọ nípa Jésù Kristi láti ìgbà wo? Láti ìgbà baptismu Jòhánù. Yẹn ni pé láti ibi ìtàn ìtẹ̀bọmi tí Jòhánù ń ṣe, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ kí ni o? Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí í bá wọn sọ̀rọ̀. Nítorí náà, nígbà tí ò tí ì sí àkọsílẹ̀ kankan, tí ò sí pé à ń kọ ìhìnrere Matthew, ìhìnrere Mark, ìhìnrere Luke, ìhìnrere Jòhánù, ni wọ́n ti ń wàásù àwọn nǹkan tó wà nínú àwọn ìwé yẹn. Tí wọ́n bá fẹ́ wàásù, kí ni, níbo ni wọ́n ti bẹ̀rẹ̀? Láti inú ìhìnrere, láti inú baptísímù Jòhánù, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀. Ǹjẹ́ wọ́n ṣàkíyèsí pé gbogbo àwọn tí wọ́n kọ ìhìnrere, níbo ni wọ́n ti bẹ̀rẹ̀? Láti ibi baptísímù Jòhánù. Lóòótọ́, àwọn kan kọ, ìhàn kọ àwọn àkọsílẹ̀ díẹ̀ ráńpẹ́ nípa Jésù Kristi, bóyá àwọn tó kọ nípa ipa ìran rẹ̀, nípa bí Maria ṣe lóyún, nípa bí áńgẹ́lì bó ṣe farahàn Jósẹ́fù, nípa bí àwọn amòye tí wọ́n wá sọ́dọ̀ Hẹ́rọ́dù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n kọ díẹ̀, ṣùgbọ́n abala tí wọ́n lò nípa bí Jésù ṣe jẹ́ ọmọdé àti bí Jésù ṣe dàgbà, ẹ rí i pé ó pọ̀. Gbogbo àwọn tí wọ́n sì kọ̀yìn rere ni. Kò sí ẹni tó sọ fún wa nípa ìgbà tí Jésù jẹ́ ọmọ ọdún 15, ọmọ 20 ọdún, ọmọ èèyàn kan péré ló sọ nípa ìgbà tí Jésù jẹ́ ọmọ ọdún 12, èyí tó jẹ́ Lúùkù tó wà nínú ìwé Lúùkù orí kejì. Ẹ̀ òun gan sì sọ̀rọ̀ lọ títí níbẹ̀ nípa ẹ̀ wípé Jésù ṣe nǹkan báyìí nígbà tó jẹ́ ọmọ ọdún 13, nígbà tó jẹ́ ọmọ ọdún 14. Wọ́n mọ̀ọ́mọ̀ má kọ nípa àwọn nǹkan yẹn ni. Ìdí ẹ̀ ni pé àwọn nǹkan yẹn wọn ò sí lára ìyìn rere. Kí ló wà lára ìyìn rere ní nǹkan tí Paul ń sọ yìí. Tẹ́ ẹ bá wá wo gbogbo àwọn ìwàásù gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan nínú ìwé ìṣe àwọn àpòsítélì, torí pé ìwàásù pọ̀ ńbẹ̀ tí wọ́n kọ sílẹ̀, tẹ́ ẹ bá wo ìwàásù gbogbo wọn, ẹ rí i pé nǹkan tí wọ́n máa ń sọ, wọ́n máa ń bẹ̀rẹ̀ láti baptísímù Jòhánù. Pàápàá jùlọ, wọ́n á wá tẹnumọ́ ikú àtàjíǹde rẹ̀. Nǹkan tí wọ́n máa ń ṣe nìyẹn. Eléyìí fi hàn nípa nǹkan tí wọ́n ń wàásù fún àwọn èèyàn gẹ́gẹ́ bí ìròyìn rere. Nítorí náà, Àwọn nǹkan yẹn ti wà ńlẹ̀ kó tó di pé wọ́n kọ àwọn ìwé yìí, láti ẹ̀ ti fi hàn wá wípé nǹkan tó jẹ́ wípé wọ́n ń sọ fún gbogbo èèyàn ni wọ́n kọ sílẹ̀ gẹ́gẹ́ bí ìhìnrere. Nǹkan tí wọ́n ń sọ fún gbogbo èèyàn ni nǹkan tó sì jẹ́ wípé àwọn ẹlẹ́rìí táwọn nǹkan yẹn sojú wọn wà láyé ńgbà yẹn ni. Ẹ rí i pé ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹni tó sọ̀rọ̀ báyìí, Pétérù ni, ó wà láyé ńgbà táwọn nǹkan yẹn ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà láyé nígbà tí ó fi dìpa gba Pọ́ọ̀lù gan. Pọ́ọ̀lù sọ wípé 500 àwọn ènìyàn tí àwọn nǹkan yẹn sojú wọn sì wà láyé. Ó ní kí ọ̀pọ̀lọpọ̀ wọn sì wà láyé nígbà tí òun kọ ìwé sí àwọn ará Kọ́ríńtì. Nítorí náà, lóòótọ́ òun pẹ́ dé, ṣùgbọ́n nígbà tó náà fi máa wàásù ìrere, àwọn ìrere tó ń wàásù, àwọn ìtàn yẹn, àwọn tí nǹkan yẹn sojú wọn, wọ́n sì wà láyé nígbà yẹn.